Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣe sọ pé ká fún kí Mr. Latima ka update tó kù. Tá a bá ní pé ká dúró tẹ Islam Jojo, ó lè jẹ́ pé oṣù 6 ló máa tó ní pé késekése ń bọ̀ àbí kàtàkàtà ń bọ̀. Ṣùgbọ́n a dúpẹ́, Mr. Yomi, mo kàn máa gbàdúrà kan fún yín ni pé gbogbo bọ́ bá ṣe yí yín ká, ní orúkọ Ọlọ́run, ẹ máa pa wọ́n run. Ṣe rí justice yìí, ó ti di ìdá olójú méjì. Olótìtọ́ ń fà á, onírọ́ náà ń fà á, ó dẹ̀ máa já sọ́wọ́ ẹnìkan. Tí yín ni pé níwọ̀nba ìgbà tí ẹ bá ti fi irọ́ ṣe nǹkan tẹ̀ ń ṣe, ìpìlẹ̀ yín ò lè bàjẹ́. Ẹ ṣé.
Ọ̀rọ̀ Òótọ́ ọ̀rọ̀ lẹ́sọ.
Thank you.
Ọlọ́gbọ́n ń fà á, òmùgọ̀ ń fà á, onírọ́ ń fà á, olóòótọ́ ń fà á, àwa ń drag ẹ̀ mọ́ra wa lọ́wọ́. Ọ̀rọ̀ ni tó débẹ̀, ọ̀rọ̀ yẹn débẹ̀. Olóòótọ́ ń fà á, onírọ́ ń fà á.
Bẹ́ẹ̀ni, but uncle Lati.
Bọ̀ olórí ẹbí, ṣé kí n má parọ́ fún yín, Kid Boss?
Ṣebí Yes.
Tó bá jẹ́ pé ẹbí lèmi sọ tèmi ò ládùúrú gbogbo bí mo ṣe ṣe tó, tí mo sacrifice, mo fi gbogbo life, everything ṣòótọ́, tí mo dẹ̀ lè máa rírù kan báyìí, ah, tí mi bá gbà fún Jésù àti Ànábì Muhammad láti jọjọ́ yìí, mo fi Ọlọ́run bàbúrò àti Martin Luther King àti Mandela, mo ṣe láti lọ máa bọwọ́ lọ picture wọn lọ́tọ̀, mo máa borí tẹríba fún wọn láàárọ̀ pé ṣé òun tẹ là kọjá rèé.
Ah.
Tó bá jẹ́ pé bí àwọn èèyàn ṣe rí lélẹ̀, ah, ládùúrú nǹkan tí mo ti bàbá n tó mú àwọn ọlọ́pàá ń personally volunteer, wọ́n ń kí mi, àwọn ohun tí mo fèsì, mo fi Ọlọ́run bá búra, tẹ́ bá pe àdúrà ìyá Mohbad àti King White tó wá sọ fún mi pé ohun tí arákùnrin yìí ti forí rọ yìí, tó forí rọ, mò ń bá níbọ̀ Mohbad jà níwájú AIG lásán.
O try, o try.
Ìyá yẹn fọ́ sára.
Tó o bá tiẹ̀ ṣe mọ́ mi tó bá dé, mo kún sọ lẹ́yìn ẹ, màá sọ lójú ẹ.
Ó lè
Tó o bá ṣe mọ́ mi tó bá dé, o try. Tó ti ṣe sílẹ̀, o ti gbé wọn débẹ̀ tó bá bínú bí báyìí sí tó lóò ṣe mọ́.
Àwọn èèyàn dẹ̀ tún Bàbá Jésù try o. Alábà tó yẹ lọ 33 years àbí 32 years, èèyàn gbọ́dọ̀ pẹ́ jù, èèyàn gbọ́dọ̀ pẹ́ jù. Mandela gan rọ́jú ni, 27 years ó lọ fi rẹ̀ pamọ́ síbì kan ni pé ẹ jẹ́ ra wà bí nǹkan tó sọ àmì pé Martin Luther King kò dàgbà. Ah.
God will bless you. Hey, Gio Julius, Julius, Julius Agu.
Brother mi sà, mo kí gbogbo ilé o.
Ó rẹ ṣe.
Ẹ ní tèmi kàn fẹ́ sọ, ṣé ẹ rí, wọ́n pe kinní kan ní Yorùbá, Yorùbá ló burú jù. Ẹnìkan sọ̀rọ̀ kan ní bóyá 3 days ago, ó ní tó bá pariwo pé kán tún Nàìjíríà ṣe, kán ṣe kinní kan, pé òun lè fọwọ́ sí pé kán kọ́kọ́ palẹ̀ Yorùbá mọ́. Mo wá ní so possible láti kọ́kọ́ palẹ̀ Yorùbá mọ́? Ó ní because tẹ́ bá wo Haúsá side, Haúsá ò kàwé, àwọn dẹ̀ ní wọ́n ti ní humanity yẹn wà lọ́dọ̀ wọn. Haúsá ò kàn lè dédé orí wọn pé bó ti jẹ́ pé wọ́n gbọ́rọ̀ ẹ̀sìn sórí yẹn. Ó ní Ibo dẹ̀ ní owó làwọn wá kiri tó. Ó ní bọ̀ tó bá wà Yorùbá yìí, àwa la kàwé, àwa la ní ọgbọ́n àrékèrèké, àwa la ti máa sọ pé a lọ sí he kó tó di àárọ̀ ọ̀la, wọ́n ti ya lọ bí. So ṣé ẹ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, olóòfin jẹ́ pé gbà tí torí mo wà lọ́dọ̀ sí Papariano sáàárọ̀ ẹ̀ ní àbá àná, mo ṣáà bóyá ti ń sọ tí Papariano tọrọ yẹn, Papariano ń gbọ́, ó ní Supreme pé kìnnìkan wọ́n ṣáà ń ka keyboard náà wà bẹ́ẹ̀, keyboard ní sọ̀rọ̀ àìsàn fún mi pé à tí Mr. Yomi kà nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni. So to cut it short, kò sọ́gbọ́n. This is high time tẹ́mi kan fi pé okay, ó dà pé justice ṣe ń wádìí ẹ mọ́tò kíní kan ibà mo ní títí December la máa wọ kíní ò easy justice láti kàn gbà báyìí, because ó ti ń wà clear to everybody nísìnyí báyìí, àti àdúrà o àti kíní kan, gbogbo ẹ̀ ti ń wà clear, kò sí nǹkan kan tó bò fún everybody mọ́. But tí ọ̀rọ̀ bá ti ní tásìkò àti ìyàgbẹ́ bá ti tó, ìdí máa là. So ó ti ń là díẹ̀díẹ̀ nìyẹn. Ó máa ń possible gbà míì. Ok, à ń sọ̀rọ̀ bàbá ọmọ pé ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ kò sí báyìí bẹ̀rẹ̀ o, ó dé level kan, ó yàtọ̀. Ìgbà míì nǹkan míì máa ń bẹ̀rẹ̀ tẹ́ pé èèyàn máa ń ti ara sí tó yẹ pé àkàndé àfọ̀ ìwádìí pé kíní àbí jẹ́kọ̀ọ́ náà tiẹ̀, jẹ́kọ̀ọ́ náà comply pẹ̀lú àwọn èèyàn náà, kí ni bó ṣe lọ yìí, kó mọ́dà pé bóyá àwọn lọ, ó máa ń wáyé bẹ́ẹ̀. Ó mo ṣe ń dúró lẹ́ẹ̀kan pé àṣírí yẹn mo fẹ́ gbọ́ bóyá Mr. Yomi ti dúró bì ko tán ti kówó, tán ti gbàwọ̀dẹ̀ fún wa, ẹ̀hẹ́n, àwa mọ̀ pé so this man ẹ jẹ́ pé nìkan náà same ni bọ́ bàtà àdẹ̀ wá rí gbogbo.
Ọlọ́run ní jẹ́ rírú ẹ̀ lé ayé mi.
Ọ̀hẹ́, mi ò bá tí mi ò ti gbọ́ yẹn, orí èmi mọ̀ pé owó náà máa ń kata yín fún owó lè mí retí pé bóyá ẹ ti gbàbọ̀dẹ̀, wọ́n ti transfer owó sí yín. That was my fault. Thank God àdẹ̀ rí yẹn. So which means pé Gbàtà anybody tó bá tún wá rí nǹkan míì tó burú yàtọ̀ sí bá ti ń pariwo pé owó owó owó, tó bá dà jẹ́ pé wọ́n dáwó la sì ń sọ sí pé bóyá ẹ lọ bìkan tí ẹ lọ bá dé anybody láti dọ̀rọ̀ ẹrú yòókù kéré. So ẹ tẹ̀lé ká keep on moving. Màdẹ advice Mr. Yomi náà bẹ́ẹ̀ sáà ẹ̀ta gọ̀rẹ̀ yìí náà ti rí everything báyìí, àtẹ̀tó yíká lọ́tún, yíká lọ́sì, gbogbo wa èèyàn la máa jẹ́. Bẹ́ẹ̀lì gan sọ ó ní Ọlọ́run ní ó nínú bàjẹ́ gbà tó ń dá èèyàn láwòrán. Àwa Yorùbá gan ló bá wí jù because Yorùbá yà wèrè.
Jésù.
Yorùbá yà wèrè. Tọ́ba ní wọ́n ní Yorùbá nation lọ́la, kò lè work. Ayáwèrè gan fi dé lóyìnbó gan ni. Níbi tá a yà wèrè dé, gbogbo wa ni nígbà kan.
Àwa Yorùbá la bà Nàìjíríà jẹ́ débi tó wà yìí.
Wọ́n ṣe bí wa síbẹ̀ ni, so ó ti wà ń bọ̀ ni, so kò dẹ̀ lè kó láyé.
Dé everywhere.
Yorùbá ló bà Nàìjíríà jẹ́ débi tó wà yẹn. Yorùbá
Àti tọ́lọ̀ bá pa everybody rẹ, everybody kan clear off lẹ́ẹ̀kan náà, ẹ̀hẹ́n, tó wá kó àwọn kan wá.
wọ́n dalẹ̀ Dalẹ̀.
That is just it. So Mr. Yomi, advice mi sí yín ni pé ẹ kàn continue báyẹn. Àwọn kẹtẹ bá dẹ̀ rí tó jọ mọ́ pé bóyá ok, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, even tó bá jọ mọ́rọ̀ owó náà, ẹ má silent náà pé ẹ wọ́n ti sọ pé mo béèrè owó, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ bó ṣe ń lọ. At the end of the day, tó bá tẹ̀ tún da náà, tó bá yẹ pé at the end of the day àwa
Ah, tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ńkọ́, báwo mo ṣe ní sọ̀rọ̀ síta?
Yes, ìdí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní pé
Bá béèrè tí màá ní rí mi ò rí, tí màá máa rí máa rí.
Yes, ìdí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní pé NGO yẹn ti bẹ̀rẹ̀, ẹ gbàgbé ọ̀rọ̀ Mohbad. Àwọn case mi sì ń bọ̀ lọ́jọ́ wájú, àwọn máa sọ pé, "Ah, is that another man, Mr. Yomi Fabiyi?" Kí ni yẹn kìnìkan? Ẹ má believe pé bóyá Mohbad kìíní lóòótọ́ máa ń mọ̀yàn sí láti ibì kan. Ok, gba bàbá Ìjẹ̀ṣà sí, àwọn díẹ̀ ló mọ̀ yín. Tí Mohbad dé, àwọn díẹ̀ tún mọ̀ yín. Case mi tún lè dédé pé àwọn máa wà tí yẹ pé aráàlú òyìnbó wọn ní dá man, no, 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 time bye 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 bye, àwọn rí nǹkan bye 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 bye. Ó jẹ́ nìkan tó yẹ pé ó ní integrity. Bí ayé ṣe rí nìyẹn. A lè ṣe case tán sí at the end of the day, gbogbo àwọn tó ń já sáré ká lọ́tún lọ́sì, káwọn kankan wọ́n pé òkè òkè láti fi appreciate àwọn èèyàn yìí. Ìgbà kan wà wọ́n bára wọn jà, ìgbà kan wà wọ́n ṣe tá dé appreciate everybody lọ. Bí life ṣe rí nìyẹn. So just keep it up. Gbogbo ọ̀tá lè ní ẹ máa wá at the end of the day, everybody tó bá padà dọ̀rẹ́ bọ̀, ó gbúdọ̀ dàrú kó tó lè tuntun. So nǹkan tí mo kàn lè sọ nìyẹn. Àdẹ́mísà lórí ẹbí tágọ̀ rẹ̀ yìí ti gbójú ná, gbogbo wọn bu yín wọ́n sì yẹn ẹ gbójú sí ní tẹ́ bá ti lè gbójú, àwọn èèyàn máa ń, in fact, àwọn èèyàn fún yín ní credibility everywhere pé that man, that olórí ẹbí man, because ká ní ẹ̀yin náà ẹ̀ fi ọgbọ́n àgbà tó ní ilé àti dàrú tipẹ́. Gbogbo bá tún ṣe kóra jọ síbi tá à ń sọ̀rọ̀ sí ibà, la tún fẹ́ kóra wa lọ, gbogbo la tún fẹ́ kóra wa lọ. Even Paparano gan, mo kàn like máa yẹn náà, òun kàn ẹ̀ díọ̀ ni because wọ́n máa ń pọ̀ bá díẹ̀ ní tí bí aṣọ ọ̀tọ̀ wá sọ tí ó kàn jẹ́ nìkan tó náà ń gbá lórí òun náà díẹ̀ ló máa wọ̀ ọmọ lọ́wọ́ pé please let him talk, let her talk, let this. So kò easy. Ọ̀rọ̀ méjì dáadẹ̀ tí rí pé ó ṣe díẹ̀ náà nìyẹn. So ọ̀rọ̀ mi tí Madam Supreme ta sọ yìí náà, gbogbo ẹ̀ náà, all well and good. At the end of the day náà, we are still one in accord. So ẹ jẹ́ ká èyí mi pé àwọn náà pé bóyá wọ́n bá wọn jà one way or the other side, but ẹ jẹ́ ká sort everything out, then ká dẹ̀ move on. So nǹkan tí mo ní kí nǹkan sọ nìyẹn.
Thank you, sir, Mr. Julius. Thank you. Shetiri, this is the reason why we need to always maintain decorum on this platform. We should always strive for peace because it feels like this is the only and the me lè sọ pé last. This is the only platform tí gbogbo wa ṣì máa jọ ń papọ̀ tó ṣì wà reasonable. Ẹ jọ̀ọ́, let's always strive for excellence and let's always maintain decorum. Let's ensure that peace, àlàáfíà òun ló jẹ wá lógún lórí ìlà yìí, because oríṣiríṣi ogun lóníkálùkù ń face láti ilé ẹ̀ àti wá lè dórí ìlà kí a tún wá máa fèpè sinra wa àbí ká máa fọ̀rọ̀ tí ò ṣe understand. So please, Uncle Ati ṣe anything lẹ́nìí, can we still do something or we should
No.
We should, okay.
Ká sọ̀rọ̀ lè.
A kàn lè ṣeré.
Jẹ́ ká sọ díẹ̀ ká mẹ́nu kúrò.
Ẹ jẹ́ bóyá ká ṣeré. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní nǹkan tó lè ṣe, tó lè sọ, we can come up and just dárayá, or you can play music for us if you have a way to. Please, I need a way.
Adé ẹ̀tàn.
Ẹ wá pòrò fún wa, ẹ jọ̀ọ́. Thank you, everyone.
Èwo lòwe òwe kí bí báwo? Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ètò, ẹ káàárọ̀ gbogbo ni. Ah, bọ́dà Láti, lágbára Ọlọ́run tí
A gbọ́ yín o.
Kò sí amájà kò dẹ̀ sí. Mo ní ọ̀tí tó sọ̀rọ̀ ẹ̀fọ́ ni mo fẹ́ support pé mo ti fẹ́ pè kan before, but mo busy ní ṣe rí. Ẹ̀yin náà lè máa tó àárín àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àti Aries àti Mr. Yomi àti Sam Jojo, because lọ́wọ́lọ́wọ́ tá a wọ̀ báyìí, a lè afford pé kí gbogbo ẹ̀ kó scatter, kí everybody scatter. A máa need ara wa fún nǹkan kan. This is not about money. We need ourselves morally. So please, Ẹ̀yin later ẹ lè pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta lórí WhatsApp, but ká má sun àsùnpara. That's the only thing tí mo kàn lè sọ. Everybody, ká má sún àsùnpara, but ẹ jọ, ẹ make sure pé wọ́n settle eléyìí so that everything can go, because gbogbo ẹ ti wọnú ara wọn sìn. Aries, mo dẹ̀ like stand yín látànà lẹ́yìn sọ pé no, ẹ believe pé bóyá Aries ó lè jẹ́ snitch. Lóòótọ́, tọ́lọ́pàá bá ń ṣe investigation, wọ́n máa ń plant obìnrin lọlé ọkùnrin pé kó lọ fẹ́ tẹ́lómi gan á bímọ fúnra wọn, wọ́n dẹ̀ fẹ́ mú ni. That's what Aries was trying to do. So bóyá ó wá yẹ kó carry àwọn èèyàn along, I don't know, but ẹ ṣàjọ ẹ̀yin ọjọ́ àárín yẹn kí peace wà, torí gbogbo ẹ ti wọnú ara wọn. Aries náà ní nǹkan lọ́wọ́, Mr. Yomi náà ní nǹkan lọ́wọ́, wọ́n jọ máa fọ ọ̀rọ̀ jómi tó rọrọ̀ tó fi máa lead wa sí nǹkan tá a fẹ́ nìyẹn, because Aries àti Mr. Yomi sì lèmi sì rí tó jẹ́ pé àwọn tó jẹ́ pé wọ́n sì ṣe àwọn woman Aries yẹn, she's not my fan, mi ò follow ẹ̀ rí, mi ò ṣe, but ní justice for Mohbad yìí, she is trying, ó ń ṣe akíkanjú. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ yanjú àárín yẹn lẹ́yìn, ká dẹ̀ má tún sọ mọ́ ní ìkíní, torí àwọn onílé ọ̀kan ti bí subject lọ máa wá, content lọ máa wá. Mo dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ lágbára Ọlọ́run, èbúté ayọ̀ ló máa já sí. So Mr. Yomi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fi sùúrù, ẹ fi ẹ̀sọ̀, Ọlọ́run á fún yín lọ́gbọ́n. Sùúrù tẹ̀dẹ̀ tí ní Ọlọ́run á fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Mr. Lagata, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin náà ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. By now, yẹ everybody ti mọ bí Mr. Yomi ṣe is a freelance person. He just want to say the way it is. He will just say it. So ó yẹ kẹ́ ti mọ̀ níwà wọn. He never meant it, he never meant it. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, Mr. Lati, ọ̀rọ̀ dọwọ́ Ọlọ́run, dọwọ́ yín. Ẹ lọ yanjú àwọn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́yìn, àti Sam Jojo àti Aries àti Mr. Yomi, kẹ wá fọgbọ́n àgbà, kẹ wá fi ṣe ìtẹ́bá máa múlò nínú gbogbo ẹ̀. Ẹ má sọ kankan mọ́, ẹ má wọn ò ní mú ohun ní agbára.
All right. Ẹ ṣé.
Latisne, Latisne.
Ara yóò ní lẹ́yìn ara yín àti gbogbo wa. Justice a máa rí gbà. Bí mo dẹ̀ ṣe máa ń sọ, bàbá ọmọ náà tí wọ́n gbọmọ lọ́wọ́ ẹ̀, Ọlọ́run á fi ẹ̀rín, á fi rọ́pò ẹ̀kún fún níbi tó bá wà. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú ètò.
Go ahead.
Latisne, Latisne, let me quickly say something. Yomi Fabiyi, I've told you yesterday, make your circle very tight. People will be saying all sorts. You are a very intelligent person. Make your circle very tight. And Latisne, èmi ò, I will not advise you, but I'm just saying something. Ọlọ́run jẹ́ kí anybody kó bọyọ́ bọyọ́ bọ́wọ́ bọ́wọ́ kọ́ bọ́ ẹ lọ́wọ́. Èmi ò rí ìjà kan tí wọ́n máa parí láàrin anybody because èmi ò understand why. But I don't see why that is necessary.
Thank you, sir.
Láti fẹ́ hello.
Adesina. Adesina, sir. Yes, sir. Good afternoon, sir.
Ẹ káàárọ̀, ẹ kú ètò, ẹ kú ojoojúmọ́. Àárọ̀ yìí ń fẹ́ bá Yọ̀mí jà ni. Tó bá jẹ́ pé wọn ò ka kínní yẹn ń sìn, fẹ́ bá jà ni.
Ẹ tí bọ̀ ẹ tí kankan ní bàbá.
Lánàá, tẹ bá gbọ́ ohun tí Sami Jojo sọ, ó dà pé kò sẹ́nì kankan tó lọ sí side yẹn rárá nígbà tí Yọ̀mí ń ka voice note yẹn jáde. Pàdé Sami Jojo máa sọ̀rọ̀, ó ní gbogbo ẹ̀lẹ́mí náà ní lọ́wọ́. Gbogbo wa wá ń sọ pé òkè kó send tó bá ní lọ́wọ́ tó bá tally. Ṣé nínú gbogbo ohun tí Sami Jojo kó jáde yìí, èwo ló tally mọ́ ohun tí Yọ̀mí kà? Àbí ẹ̀ get ohun tí mò ń sọ?
Bẹ́ẹ̀ ni sà.
Èwo ló tally?
À ń gbọ́ yín, àgbọ́yé.
Èwo ló tally nígbà tí Sami Jojo ní gbogbo tí Yọ̀mí kà yẹn lòun náà ní lọ́wọ́?
Mo wọn nìyẹn, mo wọn nìyẹn lórí social media.
Now, kí wàá ní nǹkan tó yọ tó jọ mọ́ ohun tí Yọ̀mí Fábíyì kà yẹn nínú gbogbo èyí tí Sami Jojo kó jáde yìí? Torí tá à ń sọ lánàá nìyẹn pé ok, nǹkan tó bá ní lọ́wọ́ kó jáde tó bá tally. Ipò ní kì í ṣe phone forensic, kì í ṣe nǹkan kan, kì í ṣe gbá kan, kì í ṣàwò. Èwo ló wá wà lọ́wọ́ ti Sami Jojo nínú gbogbo ohun tó kọ yìí tó tally mọ́ tí Yọ̀mí tó kà lánàá nígbà tó ń sọ pé kì í ṣe phone forensic? I was on Papariano títí di aago 4 àárọ̀ yìí ni.
Ní Amẹ́ríkà ń bì títí di aago 4 àárọ̀.
Really?
Láti alẹ́.
Eh?
Yes.
Ah, tó can you imagine?
Látòrí alẹ́ ọdún tó yẹ pé ṣàì.
Ṣé wọn ò rí King White yẹn pè ní wọn ò rí pè pé kó confirm bóyá ọlọ́pàá invite ẹ̀, wọ́n dẹ̀ investigate phone ẹ̀, wọ́n ò rí pé wọlé?
Gbogbo ẹ̀ ni wọ́n tú pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n tú pátápátá.
Wọ́n pè wọlé wá bí?
Wọ́n Wọ́n pé King White, wọ́n pé King White wọlé wá bẹ́ẹ̀ tí wọ́n sọ débi kí wọ́n béèrè lọ́wọ́ Papayadano pé what is phone forensic?
pè King White náà.
Sami Jojo yìí náà ló dé pé kì í ṣe phone forensic ní Yomi ń tọ́ra.
Ṣé kí n ka meaning phone forensic fún yín? Ṣé n kà á síta?
Yomi, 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 just calm down. Leave. You don't have to defend anything. Don't worry about it.
Àní Papariano tún fún Sami Jojo.
Just calm down.
No, tọ́lá làwọn wá bá mi jà, à ń ṣeré ni mi ò bá.
What a phone forensic is. Ó lè jẹ́ kó mọ̀ pé any information tí o bá ti lè extract jáde, whether voice note, whether anything, is what phone forensic is.
Papariano ti kà fún wọn, kò ní.
Sami Papariano láti
Ẹ bá mi tún kíní ẹ sọ dáadáa fáwọn tí ò gbọ́ English, ẹ jọ̀ọ́, ẹ bá mi tún.
Is any evidence tí o bá extract, whether screenshot, whether anything, tí o bá ti lè, tí ọlọ́pàá ti lè extract jáde fóònù King White tí ọlọ́pàá yẹn tán fún Yomi ipe so phone forensic ni torí tí àyẹn.
So Anything tó bá ti jáde nínú fóònù tó jẹ́ voice note téèyàn gbé jáde, kò bá jẹ́ screenshot, kó jẹ́ pé wọ́n tún record rẹ̀ ni, is a phone forensic.
It's a phone forensic. Kò bá jẹ́ message, kò bá jẹ́ anything tí wọ́n pé wọ́n yọ jáde nínú fóònù ẹlòmíì.
Exactly.
Jọ ti Yomi yìí ni àmọ́ á sọ yìí pé wọn ò ṣe phone forensic kankan yẹn, mo sọ pé mo fẹ́ bá jà ní.
Ibi tèmi nídìí mo ibi tí mo nídìí tí mo fẹ́ kọ́ gbọ́ lẹ ti bá mi ṣàlàyé ẹ̀, torí àwọn olórí burúkú kan tó sì tún fẹ́ máa báṣẹ́ ọwọ́ ara wọn jẹ́, tọ́rọ̀ pé àwọn báṣẹ́ Yọ̀mí jẹ́, wọn ò mọ̀ pé ayé ara wọn làwọn ń bàjẹ́, tó ń sọ pé kò ń ṣe screen record ni, screenshot ni.
Okay, but kí n kàn tún ṣe láfikún sà, tí wọ́n sọ pé ọjọ́ 2 ní fóònù King White lò, no, the phone, the iPhone and the Tecno phone had been in police detention from the day tí wọ́n ti arrest here ní around that March títí even up until a week and a half, the police still had it, and that those phones are meant to be exhibits, but gbogbo òun ni mo ti send àwọn kìnìyàn sí olórí ẹbí, the back and forth pẹ̀lú ọlọ́pàá, ó ti yẹn, òun ni the other document tó tẹ̀lé yẹn, mi fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn jù.
Ẹ jẹ́ kí daddy ṣetán náà bọ́ dáadáa. Adésínà, ẹ round up, sir.
So ètò mi rí nìyẹn tí wọ́n pé a fà lánàá títí títí, and one jack came up, ó kàn bẹ̀rẹ̀ sí rant. I don't know, mi mọ̀ bí irú èèyàn tó jẹ́ nìyẹn. Ó kàn bẹ̀rẹ̀ sí rant, ó ń sọ̀rọ̀ àánú ọ̀rọ̀ lẹ́nu gbogbo. In fact, I don't understand, but phone forensic ní conclusion mi pé phone forensic ní nǹkan tí Yomi kà jáde yẹn, nǹkan tí mo need láti.
Thank you, sir. Mọ́mí bó.
Ah, Ṣayọ̀, Ṣayọ̀.
Yeah, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ fún mi.
All right.
Yeah.
Mọ́mí bó ṣe rẹ̀.
Yeah, ẹ kú ètò, olórí ẹbí and everybody. Ẹ kú àtàárọ̀ and break the silence, Mr. Yomi Fabiyi, mo kí yín o. Mo kí yín pé ẹ kú sùúrù, ẹ kú àfọmọènìyàn ṣe. Ọlọ́run á wà pẹ̀lú ilé yín àtọ̀nà yín. Gbogbo àkókò tí everybody dẹ̀ fi sílẹ̀ tá a fi ń wá justice, Ọlọ́run á fi ọ̀nà tó dáa, ọ̀nà ayọ̀ á fi dè fún wa. Nǹkan tí mo kọ́kọ́ fẹ́ sọ ni pé mo fẹ́ kí ká jọ ká Máa ní sùúrù fúnra wa, ká dẹ̀ máa try láti máa gbọ́ra wa yé.
Thank you.
Then ibi tí Kid Boss kọ̀rọ̀ kan pé yes, decorum is good for decorum, and also wípé we should always be a good listener. Mo kí olórí ẹbí because he has gbogbo ìgbà ní gbogbo wa máa ń sọ pé orúkọ tó ń jẹ́ yẹn, orúkọ yẹn Ọlọ́run ló gbé fún wọn. Wọn kàn ń ṣàdédé pé èèyàn pé orúkọ rèé, orúkọ máa ń ròyàn, orúkọ tó dẹ̀ ń jẹ́ ó ń rò wọ́n because àwọn ti di, Ọlọ́run ò ní ṣe wọ́n ní àkìtàn, wọ́n ti di everybody, wàhálà fẹ́ máa wà. So bottom line ni wípé ká máa ní sùúrù láti hear ara wa. Ẹni tí ó bá ń sọ̀rọ̀, ká fún wọn ní orí ọ̀fẹ́ láti gbọ́ra wa, kó nítọ̀hún kó sọ̀rọ̀ délẹ̀. Èèyàn ń gbénú oníkàmọ̀kà, sometimes a máa rò pé ẹni tó ń sọ̀rọ̀ á mọ ibi tó ń lọ, ká má mọ ibi tó ń lọ, kó jẹ́ pé another direction ní nǹkan tó ń lọ tó fẹ́ sọ. So ìyẹn wà bẹ́ẹ̀. Then number two.